Àwọn ọmọ Yorùbá tí wọ́n ní ó síwájú lánàá, wọ́n padà ń bu bí ẹni láyé ni. Unless all the kings come into order, call into federal government that we support Igboho to lead the battlefront, or you support Gani Adams to lead the battlefront, then we are ready.
Ẹ̀yin èèyàn, brother wa, àbúrò sí Olóyè Sunday Igboho, wọ́n ti jáde sọ̀rọ̀. Àwọn náà ti jáde sọ̀rọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lórí àwọn ọmọ tí wọ́n jí gbé àti ọ̀gá iléèwé tí wọ́n pa. Wọ́n dẹ̀ pé gbogbo àwọn ọba wa náà pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n parapọ̀ láti kí wọ́n pe Chief Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams láti kàn support wọn pẹ̀lú government láti kàn lọ fèsì àwọn Fúlàní. Ẹ wo, ẹ wọ́n kankan fìdílé ká wá gbọ́ nǹkan tí brother wa yìí, èyí tí wọ́n sọ, bí wọ́n ṣe na àlàyé ọ̀rọ̀.
Gbogbo àwọn ọba Yorùbá, kàkà ká kóra wa pọ̀ kó yẹ wá, gbogbo wa ń jà ságbà. Lágbájá làgbà, tọ̀hún làgbà, àìfàgbàfẹ́ nìkan ni òjá yógún. Bá a bá pawọ́pọ̀ tó ká síwájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ ń kùn bọ̀ lẹ́yìn, ta ló jẹ́ kojú àfàyàfà? Ẹ dákun, mo fẹ́ bá wa sòtítọ́ ọ̀rọ̀ lálẹ́ yìí. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Lọ́jọ́ kìíní àná tá à ń pariwo ẹni wọn rówó jẹun ní, ebi ń pa wọ́n ní, wọn níṣẹ́ lọ́wọ́ ní. Àmọ́ ní quote kan tí mo fẹ́ràn téyìnbó kan sọ. Ó ní, "My life has been a joy to me no matter where I go or whosoever I could meet on life. I've learned to live in harmony with happy friends and fools. Someone have to be foolish for wisdom to have values." Tàwa ni òpònú nínú wa báyìí? Orí ìgbẹ̀yìn ní dolóko àdá, ṣé kò ti jọ ọmọ ọdún gbogbo wa papọ̀ báyìí? Orí mọ̀kànmọ́kàn lóye kan ó ti jọ kan gbogbo wa. Gbogbo ẹnu gbọ̀rọ̀ májè Sunday Igboho, Sunday Igboho kò ní right, kò ní right. Who have the right now? Àmọ́ àkókò yìí à nídìí láti búra wa. Ọ̀nà wo la fi fẹ́ gbà wọn ọmọ tí nǹkan ṣe kalẹ̀? Kábàárà wa sòdodo ọ̀rọ̀. Orí àìfàgbàfẹ́ nìkan ni òjá yógún. Ká pagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀. Nítorí ẹ̀rí eyín àti ahọ́n wọn jọ ń gbé nínú ẹnu ni o. Àmọ́ bó bá tásìkò tí wọ́n jọ ṣiṣẹ́, wọ́n pagbára pọ̀ kan náà. Agbára tí wọ́n ń papọ̀, òun ni wọ́n fi ń ṣàṣeyọrí, tí wọ́n fi ń lu egungun, tí wọ́n fi ń jẹran. Bó o la ṣe fẹ́ dé ilẹ̀ lérí? Security votes táwọn governors wọ́n ń gbà lóṣooṣù, níbo ni wọ́n lò ó sí? Bọ́bá wá dòní tẹ ní Sunday Igboho lágbára, ẹ jẹ́ kẹlòmíì náà síwájú. Àìláṣọ lọ́rùn pàká ó tàpérò gbogbo ọmọ oríwo. Kí ló dé tí gbogbo wa ká pagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀? Ohun tó bá fi dÓgbómọ̀ṣọ́, Ọ̀yọ́ Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dí ọmọ àtìbó mọ́ ṣàfihàn Ìsẹ́yìn Orò mọ́ ṣàṣùpìyè Ṣakí Ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà, gbogbo àwọn igbó rìsáàfù tó wà lọ́nà sẹ́yìn, níbo la mọ̀ tí wọ́n dúró sí? Lọ́jọ́ kìíní àná tá a láǹfààní tá à ń sọ, ayé rò pé kí ni wọ́n wí gan-an. Àmọ́ nínú rìsáàsì tó lóye Mọ́jàsọ́lá ṣe láyà àjẹta sí àná sóní, àwọn Àmọ̀tẹ́kùn tó lọ ọbẹ̀ àtàwọn security force tó lọ ọbẹ̀, ṣe é mọ̀ wípé gbogbo wọn pátá ni wọ́n dẹran lẹ̀? Kí ló fà á tí wọ́n fi dẹran lẹ̀? Àwọn tí wọ́n jí wọn kó yìí, àwọn kíní mine tí wọ́n máa ń fix sílẹ̀, tí wọ́n máa fi ń fọ́ òkúta, wọ́n ti dẹ́ sí gbogbo agbègbè inú igbó yẹn. Tó bá ti rìn wọ́n bẹ̀, you are scattering. Orí ó ti dọ́rùn tán kó o tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ló fi jẹ́ wípé ogun rúgbó bọ̀ lórílẹ̀‐èdè yìí, ìjà àgbòrò ló ń gorí iná, ọ̀tẹ̀ olóṣèlú àti wọ̀bìà ló ń sorílẹ̀‐èdè yìí dèrò ẹ̀yìn. Gbogbo wa pátá, níbo ni gbogbo alágbára fẹ́ bá yàrá já? Gbogbo ẹni tí ń pariwo pé Sunday Igboho, Sunday Igboho, why don't you move forward? Ẹ̀yin náà lọ́kùnrin lágboolé yìí. Bó tún síwájú, Ẹ̀yin náà lẹ́ padà tún wí pé ta ló ránṣẹ́. Bára ayé bá fẹ́ bẹ́ẹ̀, ẹ gbé blákà síta, ẹ pariwo wípé kò tẹ́ wa lọ́rùn, àjàgà yìí lé lálejò, kíjọba ó tẹ́tí gbọ́ ariwo wa. But for Olóyè Sunday Igboho to come out, ẹ má jẹ́ àtàrà wa. Olóyè Sunday Igboho lọ́mọ, ó níyàwó, ó lẹ́bí, ó lára. Àwọn náà mọ̀ pé Sunday mi ò gbọ́dọ̀ rí ọ́n bí kinní ni o. Èdè ọ̀dọ̀ wa mò ń sọ fún ọ. Síná ṣé bọ̀dá rẹ̀ ń bẹ́ẹ̀ ni sọ fún kò gbọ́dọ̀ tẹ̀ta kán bẹ́ẹ̀ ni. Kọ́dá oníkálukú ó dókun lé rẹ̀, kó oníkálukú ọmọ wúra wọn ni sọmọ èyí ọ̀sẹ̀ wá ń jò ní kò tí ì tán lára wa. Sọ gbọ́ bá ní kò sọ fẹ́gbọ́n rẹ̀ kó gbọ́, bí ọba fi gbọ́ ọ̀yàn ní méjì ní fi ṣépè fún ohun tó bá ti ń di bẹ́ẹ̀ tíyàwó náà ń pe, "My dear, do you want me to become a widow? Do you want me to cry? Do you want me to have another internal problem for the children to cry to their father, 'Dad, if you commit anything concerning Nigeria, we are going to disown you as a father'?" Tọmọ tíyàn bá bí bá fi sọ bẹ́ẹ̀ fún yàn, ṣe mọ̀ kó gbọgbọ́n? Nítorí talẹ̀ rí ẹ ò rínú ilé amúkan ẹrù ẹ wọ́ òkèlè wẹ̀ wo sàlẹ̀. Àmọ́ tá a bá lágbàjọ ọwọ́ tá a fi ń sọ̀yà, tí gbogbo àwọn ọba ládéládé wa tí wọ́n buwọ́lùwé, tí wọ́n buwọ́lùwé wípé let's go into this battle. Olóyè Sunday Igboho is ready to sacrifice for anything. But kí ẹnu péyà káníta ló ránṣẹ́ tẹnu jáwáyà kíní kan ó rí ó ti di kọlọmọ ọdọmọ ẹgbẹ́. Yorùbá ní sọ ẹni àákìdẹni tí kíní Yorùbá ní sọ̀rọ̀ ànádìbá mi ìkójúmọ́ tó mọ́. Ó rí Yorùbá abúni abèébú wọ̀ntìwọ̀ntì. If care is not taken, àwa náà làápò lè wájà látúpolóko wa mú pé ta ló rán wọn ṣẹ́. Àkọ́kọ́, ta ló ń gba security vote? Call to the state governor. Protect the life and properties of the citizens. That is the first primary service of a governor. Call the governor into order. Call the governor to ask him where are the security votes being given to them monthly at the rate of at least 20 billion per month. Where are the security votes? Each state, at least you must have at least two to three helicopter tá a lè pè ní surveillance helicopter. State mélòó ló ní? We have nothing. And we said government of the people, by the people, to the people. Is there any jurisdiction? Do we have any database? Do we have any jurisdiction or camera or surveillance camera that can survey our land? No. So calling Sunday Igboho, Sunday Igboho is not the one collecting your security vote. Sunday Igboho is just a person like you and I who wanted to sacrifice, fight for his own tribe. So òṣàbò wà lè gbè mí ṣe mí bó o ti bá mi ṣe é rántí pé odidi ọdún 5 since 2001, Olóyè Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ darí wọlé, kò tí ì tó ọdún kan o, ọdún kan kìíní, kò tí ì tóṣù 6 láti 2021. Yorùbá ní gbà á lónìí, gbà á lọ́la, ìgbájú olóyìn bójú ọwọ́ ọ̀bá fọ́ bàìbàì ní ọmọ wò. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ní ó síwájú lánàá, wọ́n padà ń bu bí ẹni láyé ni. Unless all the kings come into order, call into federal government that we support Igboho to lead the battlefront, or you support Gani Adams to lead the battlefront, then we are ready. Mi ò fẹ́ kúkọ̀ ò lè jóye lé bábẹ́. But for we to just conclude That Igboho should come out. Come out for what? Come out for what? When we have all the security arms of government, we have the Navy, we have the soldiers, we have the police, we have everything in orders. They should switch into action. Don't let us deceive ourselves. Kí là ń parọ́ fúnra wa fún? Èèyàn méje pàdánù ẹ̀tàn bẹ́ẹ̀ni tí wọ́n tó bá mọ ẹni tó ń tàn yẹn mọ̀. Àkókò tá a dẹ̀ wà yìí, wọ́n ti sọ gbogbo ẹ̀dùn òṣèlú. Lọ́jọ́ kìíní àná, à ń pariwo, à ń pariwo, à ń pariwo. Ó dé Ògbómọ̀ṣọ́, níbo la mọ̀ tí wọ́n tún wà? Ògbómọ̀ṣọ́ wà ní ojú ọ̀nà tó já sí gbogbo àárín gbùngbùn ilẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́ ó wọ Òkè Ògùn. Ògbómọ̀ṣọ́ ó padà sí Ìlọrin. Ògbómọ̀ṣọ́ ó wá sípin, ó já sípínlẹ̀ Ọ̀ṣun. Tá a bá gba ọ̀nà Ẹ̀rìn Ìlóòbù axis, ó já sípínlẹ̀ Ọ̀ṣun. Ògbómọ̀ṣọ́ já sí Ọ̀yọ́ tá a bọ̀ Ìbàdàn. Àárín gbùngbùn láti dé yìí. But when we are glamoring, shouting them, a lot of people started insulting wípé àwọn aláìníṣẹ́ nígbà tá àti wá pariwo Yorùbá Nation, ṣé ìran ìyáláyà rẹ ní fún mi lówó oúnjẹ, àbí ìran ìyáláyà rẹ ní ń bọ́ mi? Amúkan ẹrù ẹ wọ́ òkè láwọ̀ àwòsàlẹ̀ gbégbègbè. Èèyàn mélòó lọkàn lè balẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ lónìí tí ó lóun fẹ́ lọ sọdún iléyà? Àwọn ìgbèríko tó wá wà ń bẹ̀, èèyàn mélòó lọkàn rẹ̀ balẹ̀ lónìí yìí? Ọkàn ò balẹ̀. Jàǹbá tà fún jàǹbá rẹ̀ lékelèké yé tó ọ̀bá mọ̀ lórí ìrìn àjò yìí tó lóye Sunday Igboho dìde sí lọ́jọ́ kìíní àná. Ìyá wa wọ́n jáde láyé lórí ẹ̀ wípé ọmọ mi dà, ọmọ ẹni kú ó sàn jù ẹni ọmọ ẹni nù lọ. Ìyá jáde láyé lórí ẹ̀ o. Àdògán ó kú o, àfàfàkáì ó kú o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé olóyè Sunday Igboho ó padà ẹ ó lọ́jọ́ òṣèlú. Ó rí, before you could insult him, walk in his shoes, live the kind of sorrow Olóyè Sunday Igboho has lived, feel his pains, then you are free to blame him. Ìwọ tó o bá gbarú àtẹ̀mọ́ra bẹ́ẹ̀ láàrin ọdún 5 kó o mọ wo àwọn ọmọ rẹ lókèrè, kó o mọ lè dọ́dọ̀ wọn. Don't ever say that. Olóyè Sunday Igboho passed through a lot of hidden pains that can't be said outside. His property was stolen. Mo rẹ́nìkan tó sọ pé, "Where were you when your brother's property was stolen? Did they tell you I'm in charge of all his properties? Because I have my own life to live, likewise he has his own life to live." Mi ò ṣàbúrò agbójúlógún tí mo ní bọ̀dá mi níbo ilé epo eléyìí, níbo ni ìwé ẹ̀ wà, ẹ̀ document níbo ni ìwé ẹ̀ wà. Because we are all industrious. A son of nobody who wants to become something must not think like others. Because we all know we came from nowhere. Gbogbo ẹ̀dá tó bá ti gbójúlé ẹ̀kan kó nígbà tí lágbájá bá là lòun náà tó là, tí ọ̀bá là ayé rí ò ní nísùmọ̀. Nítorí ẹ̀ ni wọ́n fi sọ fún ọ pé Ọlọ́run ní ńlá ni. Gbogbo ọmọ ológun kí lè rí gbẹ̀tugbẹ̀tu ṣe, gbogbo ọmọ lọ́lá kí lè rólé bàbá wọn. If you are not born with the spirit of leadership, no amount being given to you will always become the servant. Because we are all born to. Some are born to be a leader and some are born to serve the great ones. Are you born to serve the great one or you want to become a leader? I want to become a leader. I don't want to serve. Because a lot of you, you don't know what is happening. Láti ìjẹta yẹn, ara olóyè Sunday Igboho ò gbà á. Kò lè sùn, kò lè wo. Olóyè Sunday Igboho was calling right from there and there, calling the DSS, calling everybody to know what step can be taken.
Àmọ́ gbogbo àwọn tí wọ́n pè wọ́n ní Sunday, ní sùúrù, ṣe jẹ́jẹ́, ní sùúrù, ṣe kí ni, ṣe jẹ́jẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ìyàwó ẹ̀lú Àdìsá ńgbà ọ̀pọ̀lọpọ̀ ní kinní kan níbo lẹ́wà. They are monitoring him. Ó ti kú ò wípé ṣé ó sì lẹ́bí, àwọn ìyàwó àtọmọ gan mójútó nǹkan wọn, àwọn àbúrò gan òjì ó sinmi wípé mo lẹ́ ń lọ. Ó dìgbà tá a bá ríbi tí ìjọba àtàwọn ọba wa tí wọ́n ti submit ìwé báyìí pé Sunday Igboho, you are being handed over for us, or what help can you render, tí wọ́n wá jókòó dialogue. Ó rí, Nigeria is a funny country. Àwọn ni wọ́n polè wájà, àwọn náà wọ́n polóko wá mu, àwọn ni wọ́n sọ̀rọ̀ ànádìbá mi kojú mọ́ tó mọ́. So if you are not contented with Sunday Igboho decision, if you can lead the team because you are of ethnicity, it's just a civilian like you, you can go ahead. It's a free world. There's no proportion in leading, is a matter of choice. If you truly love your tribe, move ahead. We have a lot of warriors in Yoruba land. Go ahead. Must it be Sunday Igboho? This is what Sunday Igboho was clamoring for. Wípé bó ṣe rí yìí, bó ṣe rí yìí, ohun tójú ọmọdé rí, ohun tójú àgbàlagbà rí tó fi jìn, bójú ọmọdé bá rí yóò fọ́. Mélòó la fẹ́ kà? Kò ṣeé ròyìn, kò ṣeé ròyìn. So tá a bá fẹ́ ìtúsílẹ̀, àfi kí gbogbo àwọn ọba aládé wa kí wọ́n fi ọ̀mọ̀ ṣọ̀kan, nítorí ikán pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìrìn ìrùn pawọ́pọ̀ wọ́n màgìyàn, ìròyìn wọn pawọ́pọ̀ wọ́n ṣafárá, torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Ó digbó abá pagbára pọ̀, tá a pàmọ̀ pọ̀, tá a pèrò pọ̀ láti gbé orírun wa lárugẹ láàtó bọ́ lọ́wọ́ jàmbá tí ń jà wá yìí. Gbogbo àwọn Yorùbá groups, Àgbẹ̀kọ̀yà ni, Àmọ̀tẹ́kùn ní, OPC ní, ó dijọ́ tí gbogbo wa bá mọ̀ wípé jagunjagun ìran Yorùbá ni wá. Èmi làwọn NADECO ní, àwọn ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re, tá a mọ̀ pé Afẹ́nifẹ́re tá a ṣàfẹ́nifẹ́bi, tá a join hands together, that is where we are heading to a greater place. Without this, wọ́n kàn máa fi ẹ̀mí àwọn ọmọ wa, wọ́n máa fi dọ́wẹ̀rẹ́kẹ̀ ni. They will just use us as a political negotiation. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, political negotiation yóò padà jẹ́, because we are in the period of politics. And again, ṣe rí gbogbo èmi lọ́nà Ògbómọ̀ṣọ́, gbogbogbò orí sáwọ̀nà sẹ́yìn yẹn, wọ́n ń jí àwọn mining ṣe ń bẹ̀. That is why they are trying to drive a lot of people away from there. Tẹ́ ẹ bá lọ sáwọn àgbègbè kan náà lọ́nà Iléṣà, Ifẹ̀, nǹkan kan yẹn, àwọn secret mining wà níbẹ̀ tí ò sẹ́ni tó lè débẹ̀. If you go there, you are gone, because we have a lot of resources. Àwọn wo ló wá finance wọn? They have a lot of backgrounds. Wọ́n ní tí kúlí ọ̀bá pani tòdí olè pànìyàn aláwọ̀ tí wọ́n wà lábẹ́nú. Lọ́jọ́ oníta lọ Kogi, a lot of things are happening there. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí, àwọn wúrà wa, àwọn àlùmọ́nì wa ló ń fa ọ̀pọ̀lọpọ̀ crisis yìí tó ọ̀bá mọ̀. Ló fi dàbí pé àwọn northerners, most of them will never agree for us to split unless we have one Nigeria, because they are benefiting from our resources. They are using all these people to gain advantage, to acquire land for them to do their mining. Wọ́n fìyẹn sí àwọn èèyàn láti kúrò nínú ìlú, láti kúrò lágbègbè, láti wọnú àwọn mining tí wọ́n wọ̀. Mo kí àwọn aṣọlá kò gbọdọ̀ kú. Ikú ọ̀nà pẹ̀tà lójúra.
Because where we are glamoring, shouting then, a lot of people started insulting. They are hooligans. They don't have anything. They are riffraffs. Ìwọ tó ń sọ̀rọ̀ sáyé ẹ̀dá tó tèmi, orígbó lọ́wọ́ mi rí. Ẹni táyé rẹ̀ ò tí ì dá tó tiẹ̀ tó bú ẹ. Èyí mo ní never you argue with stupid people. They will use their own inadequate brain to drag you down to the mud. Wèrè wèrè lé ọ̀wọ́ náà lé wèrè, ìwọ náà ti ya wèrè ní. How will I argue with someone who has a senseless brain? But tá a bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ a máa ní wọ́n jíjò kò kàn mí. Ẹni tí ò bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, kì í ṣe kó dákẹ́, ó wò pé ọ̀rọ̀ òdùn lẹ́nu akọ́bẹ̀jẹ́, kí la fẹ́ wí ni? Kí la fẹ́ sọ ni? Ìyá mi Bọ́lá Tító, kí la fẹ́ sọ ni? Títí dòní, olóyè Sunday Igboho ń pariwo. Fídíò kan wà tí mo record tí wọ́n send sáwọn presidency. Today is 20 that I'm willing to face them, but ta ni ó fún mi láṣẹ? Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ "Who will bell the cat" nínú Macmillan láti kàwé yẹn. Ayé ìgbà kan, àwọn eku wọ́n mọ́ wá ń jẹun. Tọ́ba wá jẹun, olóńgbò kan wá wà, wọ́n máa ń pa wọ́n lékú jẹ. Ká fi ọ̀rọ̀ olóńgbò yìí ká fi wí àwọn Fúlàní. Olóńgbò yìí wọ́n pa wọ́n. Ìjọ kan, gbogbo àwọn eku wá jókòó wípé ẹjẹ́ á ṣèpàdé, bó o la ṣe fẹ́ borí olóńgbò yìí. Gbogbo wọn ní tá a bá ti mú kùmọ̀ ká là mọ́ lórí. Ẹlòmíín ní tá a bá rí ọfà ká ta fún. Èèyàn kan wá mú ìmọ̀ràn kan wá wípé, ah, ìmọ̀ràn tẹ́mi ò bá mú wá ní pé tá a bá rí agogo, tá a bá lè dé mọ́ lọ́rùn, tó bá ti ń sáré bọ̀, agogo yóò mọ mi lọ́rùn ẹ̀ gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú. Tí gbogbo wa bá ti gbóhùn agogo yìí, á lè sáré wọnú ilé wa. Gbogbo wọn pariwo pé, "Ah, bẹ́ẹ̀ ni." Inú gbogbo wọn dùn, wọ́n ṣàjọ wẹ̀mú. Ègbó wá díjọ́ kejì, ta ni ó lọ fi agogo sí ọrùn ológìní ológbò? Ni wọ́n ṣe sọ pé, "Who will bell the cat?" Ẹnu dùn rò fọ́ àgbọ̀dọ̀ wọ́n dìde rẹ̀dú. Ta ni ó kún wa lọ́wọ́ láti lọ bẹ̀? Bàbá mi àwọn Fájìmí Adékúnlé Fájuyì, Ifá ní kíyín ní mo rẹ́ ń tẹ́lú, Ọ̀rúnmìlà ní kíyín mi sí àkúrùbà. Ifá ní kíyín ọmọ elépo ńlẹ́ mọ́jà ní Ọ̀rúnmìlà dúdú, eyín ẹnu rẹ̀ sí funfun bí òkìnkìn. Ifá gbè wá èjèèjì, mo gbè wọn ọ̀gbẹ́ni kankan. Ó donú tìrán àgádágodo tìrán, ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́ku lẹ́nu, ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu. Fúnra àṣàwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá wa bá gbé ara rẹ̀ ní òfin lùkẹ́ bọ́ pẹlẹ́bọ àṣàṣì ọ̀pá látàsí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń pè mí pé, ah, olóyè Sunday Igboho, ah, yeah, Ògbómọ̀ṣọ́ is bleeding. I was looking a lot of people and I don't know what to say because òótọ́ ọ̀rọ̀ ní ká wọn ní ká mọ́ sọ̀hún. Mo wà nínú group kan lánàá, àwọn kinní kan broadcasters. Wọ́n wá ní, "Mr. Wisdom, your attention is needed in this group. Are we willing for Olóyè Sunday Igboho to come out?" I told them Olóyè Sunday Igboho is not coming out because when Olóyè Sunday Igboho was shouting then, èèyàn mélòó ló dìde? Who stood by him then? You started laughing. When Olóyè Igboho was crying in the south, how many people came out to support him, to make a pronouncement pé free our actor? A lot of people are making jest of him. Now, òṣàbò ò lè gbè mí, ṣe bí bó ti bá mi. Before Baba Ladoja could collect his release, there are a lot of dialogue. Olóyè Sunday Igboho must not disturb us. Olóyè Sunday Igboho must not do this before they could release him. Did you want him to break the oath again? Sorry, mo fẹ́ mú mi ni o. Torí ẹlòmíì tẹ́ ẹ̀ bá mú mi, á ní, ah, ó ti mú gógóró yó ló fi ń ṣe program. No. So a lot of people are abusing them. Then àwọn wo ni wọ́n ṣíwájú? Adúpẹ́ lọ́wọ́ àwọn kan wọ́n mọ̀ ọ́ tí wọ́n mọ̀ pé tí wọ́n mọ̀ ṣàdúà. Àmọ́ à yínníyínní kẹ́ni ó lè ṣe mí, èèyàn mélòó ni ó sọ pé àwa láran?
Lọ́wọ́ gbogbo àwọn kábíyèsí wa àtẹ̀jìgbàrà lẹ̀kẹ̀ àtàwọn ọ̀tọ̀kùlú lùlù bíi bàbá kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀, bàbá wa Olúgbọ́n, àtàwọn kábíyèsí kànrìnkànrìn míì tí wọ́n dúró. Àmọ́ bá mélòó ló dúró? Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ládọjà tó ní rárá, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọmọ wípé kọ́ tó folóyè mọ́jà sọ́lálẹ̀ yóò ti nídìí ọ̀rọ̀ wípé wá bá a bá fi ọ́lẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n mọ̀ gbọ́rọ̀ síjọba lẹ́nu. Bí nǹkan bá ṣẹlẹ̀ mọ́ ní kinní kan, there must be protocols and guidelines. Kí ló lóye Sunday Igboho ṣe jọ́ kínní àná tí wọ́n fi declare rẹ̀ wanted? Irú ìjà báyìí náà ló gbé ńgbà tí wọ́n gbọ́rọ̀ Sálísù. Now, tá a bá láwọn aláwọ̀ warriors míì, orí ẹṣin tó kó sí kòtò kwara wájú, ó kwara yòókù lọ́gbọ́n ni. Oníkálukú ti kẹ́kọ̀ọ́. Ta ni ó ṣíwájú? Àwọn tí wọ́n tún wá síwájú, àwọn ẹni yìí ti múra ogun débi wípé gbogbo camp wọn yẹn, wọ́n ti fix àwọn kinní tí wọ́n máa fi ń blast àpáta. Wọ́n ti fix ẹ̀ sí gbogbo bẹ̀. Tẹ́ ẹ bá ti ń wọ ọbẹ̀ báyìí, you are gone on your own. Mo kí bàbá mi, bàbá Michael Dúdú Gbòho, ọ̀kẹ́ kàrà kékòrò tí ń soníyàn ní jìnnìjìnnì àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́dì kan lùkọ́ ọ̀kúmọ́ lóorun ọ̀dọ́ ọmọ gẹ̀rẹ́wọ́dọ̀ ọlọ́tẹ̀. Orí èèyàn mélòó ni ó sọ wípé Mọ́jàsọ́lá ò ṣe odidi ọdún 5 nígbà tí ààrẹ Bọ́lá Tinubu kọ́kọ́ dìbò àkọ́kọ́, wọ́n bẹ́ẹ̀ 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 pé kó sọ̀kọ́ mọ́ ní láyé lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìríjẹ. Mo ti pè wọ́n lọ́jọ́ kan rí, wọ́n wá ní kí n mọ bọ̀ fídíò, a sì jọ ń sọ̀rọ̀ báyìí, mo sì ń sunkún. Èmi ló yẹ kí n mọ pẹ́ẹ̀tì wọn pé ẹ mọ́ sunkún, èmi mò ń sunkún. Àwọn tí wọ́n sọ wípé ṣínà, kí ló ń sunkún sí lẹ́yìn tó ń ṣe bí ọmọdé, lẹ́yìn tó ń ṣe bí ọmọdé? Nítorí ijọ́ náà lọ́hùn-ún, ibi tí wọ́n fi wọ́n sí, àwọn fáànù tí wọ́n máa ń lò ní ọgbà àwọn bí àwọn mẹkáníkì, àwọn fáànù ceiling fan kan báyìí tó máa ń yọrùn báyìí yẹn. Mo wá ní à kò sí èsì ibi tẹ́ wà ní ọ ní à AC báwo sí náà, ṣùgbọ́n fáànù wà níbí. Wọ́n bá gbé sókè, mo rí fáànù yẹn báyìí, mo ti ríru fáànù yẹn nísìn. Ẹ ti mọ àwọn fáànù tó máa ń ní blue mú kan báyìí, tó máa ń dè mára ògì, tó máa ń ṣe ọrùn báyìí yẹn. Mo ní ẹ jẹ́ ń wo ibi tẹ́ ń sùn. Mo rí bẹ́ẹ̀dì yẹn, àwọn student bed yẹn. Mo dẹ̀ bú sẹ́kún. Kàkà táwọn ò fi sunkún, wọn ní sínà wọ́n bá mi ra ludo wá. Èmi àti ẹni tá a jọ wà mí máa ń play ludo. Mo sì ń sunkún bí ọmọdé pé onílé ọlọ́nà ẹ wá dẹni tí ń fi ludo pàrònú rẹ. Àwọn wá kàkún pé ibi tọ́lọ́run fẹ́ fi mí sí ló fi mí sí, sì tún báyé lọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ̀rọ̀ yìí, odidi ọdún 5 yìí, ó mọ iye ọmọ tó o ti bí. Ìwọ ń kọ́ bá sùn fún ìyàwó rẹ lọ. Olóyè Sunday Igboho sẹ́nu sẹ́ni yẹn ni ó ti ní kán mú ìyàwó òun wá. Ọlọ́run mọ̀ ṣe wá lókòbó. Olóyè Sunday Igboho sì faradà á. Ó wá dé, kò tí ì tóṣù 4. Ẹ̀tọ́ Sunday Igboho, Sunday Igboho, bọ́ bá ṣe bàbá tiẹ̀ náà, àbẹ́gbọ́n tiẹ̀ náà, àbábúrò tiẹ̀ náà, àbí bàbá rẹ̀ náà, ṣó lè ní kó tún síwájú? Ìmọ̀ràn wo ni ká sọ fẹ́ni tí kòkó pààyẹ́ ẹ̀ jẹ? Ló fi jẹ́ pé ẹjẹ́ a máa ké gbàjarè sáwọn ìjọba wa. Kò sẹ́ni tí ọmọ ọgbọ́n káfẹ́nu sẹ́ran káwàtì. Security vote lóṣooṣù, over 20 billion ni wọ́n ń gbà. Sunday Igboho is not the government. He's just only trying his best. Sunday Igboho is not the security. He's just trying to protect his tribe. Sunday Igboho never have any post within the government. Just trying to do his own sacrifice. So gbogbo ẹni tí ọba mọ̀rọ̀ sọ kó dẹnu ẹ̀ lámùrè. Mo rí ìyá kan tí ọ̀gbá olóògùn Ọlọ́run lónìí.
Ìyá yẹn ò gbádùn dáadáa báyìí. But ìgbà míì wà tẹ́ ẹ bá rí wèrè, ẹ mọ́ dá lóhùn, nítorí ó ń wábi tí ó dé yín mọ́ ni. Tí ọba ti sọ̀rọ̀ ńlẹ̀, ẹni kó pe olú agboolé wọn kó síwájú. Ta ní bá yín jà ságbà? Ta ní bá yín jà sásíwájú? Ẹni tọ́lọ́, when God is ready to promote you, He doesn't require your family. He doesn't require any social media. It is the will of God. Because John the Baptist was the one who baptized Jesus Christ. Àmọ́ lónìí, when God is ready to promote Jesus Christ of Nazareth, Jesus Christ's name was being known throughout the world. Ọ̀rúnmìlà kọ́ ló kọ́kọ́ wáyé, aláwọ̀ òòṣà. Àmọ́ lónìí, bá a bá fẹ́ kí ifá títí tí a kẹlẹ́ sí ọyẹ́. So gbogbo ẹni tí ọ̀bá mọ̀rọ̀ sọ kó dẹnu ẹ̀ lámùrè. Lákòókò tá a wà yìí, ìjọba ni kó gbà wá. Tíjọba bá ṣe tán, òtútù ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Báwọn ọba wa, ìjọba wa, tí wọ́n bá ṣe tán, wọ́n mọ bí wọ́n ti rìn. Orí Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Àní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayé lọ báyìí, àyànbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Orí ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń wò, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Orí gbogbo wa, a ò ní bọ́ sọ́wọ́ alágbèdá, a ò ní rógbó relé kò délé, oroko kò dóko, ó tó ko òròkò dóko òrókò tó. Àlùbọ́ ò ní wọṣẹ́ gbogbo wa, gbèsè ò ní lé wa kó gbogbo ibi tá à ń gbé. Ẹ jẹ́ ká ṣàmì, ká gbé tó àdúrà mi wìtìwìtì. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò. Tẹ̀lúdú ọmọ afogbógbógun lérí pàǹtẹ̀tẹ̀ ọmọ afogun ṣòwò ṣe. Gbéyàn bá l'Ògbómọ̀ṣọ́ nìkan lọ̀rọ̀ yìí kan, ó ti kan gbogbo ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, àkókò yìí ká pagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀. Nítorí kan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá. Ìrìn ìrùn wọn pawọ́pọ̀ wọ́n màgìyàn. Àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Níbo là ń bá lọ lórílẹ̀‐èdè yìí? Lọ́jọ́ kìíní àná tó lóyè Sunday Igboho ń pariwo wípé nǹkan ṣe wá lórílẹ̀‐èdè yìí, ẹ sáré bu bí ẹni láyé ni. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ lónìí, gbogbo ara là á mójútó. Nigeria now become where you sleep with one eye and open the other eyes. Èèyàn mélòó nù wa ló lè sunra àsùnfẹ́ léjìká mọ́? Àwọn arígbogbo ẹni tí ń pariwo pé Sunday Igboho bọ́ ta o, Sunday Igboho máa bọ̀ o. Yorùbá ní iná ìsìsì kì í jóni lẹ́ẹ̀mejì, bọ́ bá ṣèwọ ṣọ́ọ̀tù bọ́ ta. Kọ́dọ̀ olóyè Sunday Igboho gbé àwọn ìgbésẹ̀ kan tó ní agbára láti jẹta. Wọ́n ń pe àwọn tọ́rọ̀ ọkàn, wọ́n ń pe àwọn àjọ DSS, wọ́n pe àwọn tí wọ́n súnmọ́ ààrẹ orílẹ̀-èdè wípé bí wọ́n bá fáwọn láṣẹ, àwọn wọnú bẹ̀ lọ. Nítorí ṣe mọ̀ wípé aṣíwájú ogun mọ́kẹyìn ogun. Àmọ́ gbogbo ẹni tí ọmọọ̀rọ̀ sọ kó lọ dẹnu ẹ̀ lámùrè. Ohun tó ju olóyè Májàsọ́lá rí lórí ìran Yorùbá, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Wọ́n bu dúkìá sọnù, wọ́n pè lólè. Mélòó la fẹ́ kà nínú gbogbo ọ̀rọ̀ yìí? Gbogbo ọba aládé, níbo ni orírun wa gan wa lọ? Gbogbo wa la fẹ́ sọdún léyà, sọ́kàn wa balẹ̀ láti máa ṣe àìsùn ọdún kọ́rìn lọ́bì kan. Ó wá di àjàǹtẹ̀, oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.